Lẹ́yìn ọjọ́ kẹsàn-án tí wọ́n ṣègbéyàwó, ìyàwó ilé yìí gún ọkọ rẹ̀ pa. Pẹ̀lú pé ó ń sunkún bíi ọmọ ọwọ́ tó ń gbéra yílẹ̀ bíi ẹni ọ̀fọ̀ ńlá ṣe, ẹjọ́ ikú ni onídàájọ́ Mariam Sabo ti ilé-ẹjọ́ gíga kan ní ìlú Kánò dá fún ìyáálé ilé kan, abilékọ Saudat Jubril, ẹni ọdún 19, tó pa ọkọ rẹ̀, olóògbé Salisu Idris, ẹni ọgbọ̀n ọdún, tí wọ́n jọ ń gbé lágbègbè Farawa Quarters ní ìjọba ìbílẹ̀ Kumbotso nípínlẹ̀ Kánò. Aláròye tuntun gbọ́ pé ọjọ́ 5 oṣù karùn-ún ọdún 2026 yìí, ìyẹn lẹ́yìn nǹkan bíi ọjọ́ mẹ́sàn-án tí àwọn tọkọ-taya náà ṣègbéyàwó ní àfúrásì ọ̀daràn ọ̀hún gbẹ̀mí ọkọ rẹ̀. Ṣe ló fi nǹkan sínú oúnjẹ rẹ̀ lẹ́yìn tí olóògbé náà jẹ́ tán ló bá tún dù ú lọ́bẹ̀ lọ́rùn. Lásìkò tí ìgbẹ́jọ́ wáyé lọ́jọ́bọ̀ tosidee ògbóǹjọ oṣù keje ọdún yìí ní lọ́ọ̀yà ẹbí olóògbé náà, Abba Sorondinki, sọ fàdájọ́ pé ní nǹkan bíi aago 9 àṣálẹ́ ọjọ́ 5 oṣù karùn-ún ọdún yìí ni olùjẹ́jọ́ tí í ṣe ìyàwó olóògbé náà gbèrò láti pa ọkọ rẹ̀ nípa pé ṣe ló fi májèlé sínú oúnjẹ rẹ̀. Lásìkò tí ìyẹn ń jáporo ikú lọ́wọ́ ló bá tún dù ú bíi ẹran. Ẹ̀sùn ìwà ọ̀daràn tí lọ́ọ̀yà yìí fi kàn án ni wọ́n ní kì í ṣe ohun tó dára rárá, pàápàá jù lọ ní ìpínlẹ̀ náà. Ó pe àwọn ẹlẹ́rìí méjì síta lórí ọ̀rọ̀ náà táwọn yẹn sì sọ̀rọ̀ ta ko olùjẹ́jọ́ níwájú adájọ́ ọ̀hún. Ó rọ adájọ́ ilé-ẹjọ́ náà pé kó ṣe ìdájọ́ gidi lórí àfúrásì ọ̀daràn náà kó bàa lè jẹ́ ẹ̀kọ́ ńlá fáwọn aráàlú yòókù pé ìwà ọ̀daràn kò dáa rárá láàrin ìlú. Ṣá o, olùjẹ́jọ́ tí í ṣe abilékọ Saudat Jibril lòun kò jẹ̀bi àwọn ẹ̀sùn gbogbo tí wọ́n fi kan òun. Nínú ọ̀rọ̀ tiẹ̀ ní lọ́ọ̀yà olùjẹ́jọ́, Ọ̀gbẹ́ni Abdulfatai Muhammad, ti rọ adájọ́ ilé-ẹjọ́ ọ̀hún pé kó ṣíjú àánú wo oníbàárà òun lórí ẹjọ́ tó wà níwájú rẹ̀ yìí, pàápàá jù lọ níwọ̀n ìgbà tó jẹ́ pé olùjẹ́jọ́ yìí nìkan lọmọ tó dàgbà jù lọ lọ́wọ́ àwọn òbí rẹ̀, òun yìí náà kan náà ló ń dá gbọ́ gbogbo bùkátà àwọn òbí rẹ̀ àtàwọn àbúrò rẹ̀ gbogbo. Ju gbogbo rẹ̀ lọ, ó ní látìgbà tí olùjẹ́jọ́ ti wà láhàámọ̀ ìjọba ló ti ronúpìwàdà lórí ẹ̀sùn tí wọ́n fi kàn án àti pé ó ti di àtúnbí. Pẹ̀lú gbogbo atótónu lọ́ọ̀yà rẹ̀, adájọ́ gbóṣùbà ńlá fún lọ́ọ̀yà olùpẹ̀jọ́ pé ó kú iṣẹ́ gidi nípa àwọn iṣẹ́ ìwádìí ìjìnlẹ̀ tó ṣe. Ó ní kò sí àní-àní kankan níbẹ̀ pé òfin Nàìjíríà kò fààyè gba ìwà pálapàla rárá. Bákan náà ló ní idà ni wọ́n máa fi ń pa ẹni tó bá fi idà pààyàn. Ó pàṣẹ pé kí wọ́n lọ́ọ́ yẹgi fún abilékọ Saudat Jibril gẹ́gẹ́ bíi ìjìyà ẹ̀ṣẹ̀ ohun tó ṣe. Ṣá o, ó ní àǹfààní wà fún un láti péjọ kò-tẹ́-mi-lọ́rùn lórí ìdájọ́ náà láàrin 90 ọjọ́ 90 days lẹ́yìn ìdájọ́ ọ̀hún.